Ogunhê, mojúbà Ògún Lákáayé Oximolé, Ògún Pẹ̀lẹ́ o, Edun ìlú Ìrìn, Ògún ọkùnrin Ògún, ènìyàn tí súnmọ́ ènìyàn dọlọ́lá, gbígbẹ́ ènìyàn ògbè, bíbí òàtìgbè, Akínòrò tí oríkọlé ọlá fún, Ògún awo làkàyè Òṣìmọ̀lẹ́ gbé, lẹ́rí ènìyàn dá lóró, Ògún gbèmí o, Ògún má pa mí, ọmọ ẹlòmíràn tí ọ̀pá. Ògún èmi bẹ̀rù rẹ̀, Ògún sọ mí jọlọ́rọ̀, sọ mí jọlọ́rọ̀. La ọ̀nà ire fún mi, ọ̀nà àánú àti ọ̀nà ọrọ̀, yóò ní ọlọ́nà ọlá. Torí gbẹ́kì ó ọlá ọ̀nà ọlá fún mi, kí ó sì máa dáàbò rẹ̀ bò mí títí láyé, àṣẹ tí Olódùmarè, Olódùmarè àṣẹ. Ògún, eu te saúdo, dono de materiais de ferro, Ogum da guerra, o Senhor que torna as pessoas ricas. Ogum, me enriqueça, Babá, assim como o Senhor enriqueceu Akinoro e fez ele um homem eminente. Ogum, um homem forte do mundo, maior do mundo. O Senhor é o protetor, Ogum, daqueles que foram feridos. Ogum, sempre me salve, Ogum, nunca me mate. Mate, Ogum, o filho de outro que caminha nos caminhos da injustiça. Ogum, eu temo o Senhor, Babá. Ogum, me torne rico e me torne próspero. Favor, Ogum, abra o caminho da bondade e ajuda a trazer prosperidade. O Senhor é o dono das riquezas. Sendo assim, abra o caminho da prosperidade para que o Senhor, Ogum, me proteja para sempre, Babá. Ogunhê, Ogunhê, Babá. E pẹrẹ o mọ̀gbọ́ o, mọ̀yà làgbẹ̀dẹ. Alágbẹ̀dẹ ire o, alágbẹ̀dẹ ire. Pẹrẹ o mọ̀gbọ́ o, mọ̀yà làgbẹ̀dẹ. Alágbẹ̀dẹ ire o, alágbẹ̀dẹ ire. Quando escutamos o barulho do martelo batendo, o ferreiro se alegra. Quem é o ferreiro da cidade de Irê? Alágbẹ̀dẹ é o ferreiro da cidade de Irê. Ogunhê, Babá mi,